Ọkọ ẹni, ọkọ ẹ tó fẹ́ ẹ, òun gangan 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 ló yẹ kó jẹ́ ẹni tí wàá kọ́kọ́ máa súre fún, tó náà súre fún ẹ padà. Àmọ́ ẹ wá sọkọ di gbá àwíwọ́. Bí ọkọ yẹn bá fẹ́ yàwó mi báyìí, ẹ máa bú o, wá ló ń ṣàgbèrè.
Ṣe rí bàbá wa, Yorùbá ní ọ̀rọ̀ sùnùkùn.
Ojú sùnùkùn la fi wò.
Ọ̀rọ̀ sùnùkùn, ọ̀rọ̀ tó lọ́wọ́ wà lẹ́yìn, ojú sùnùkùn ní ẹja fi wò.
Ẹ jẹ́ á gbọ́.
Lóòótọ́ lóòótọ́, ó lè kù díẹ̀ sọ́wọ́ arábìnrin, ṣùgbọ́n tó ṣe dáa, ẹ tá a pè ní ẹni àmì òróró, a gbọ́dọ̀ pọ́nlé.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́ conflict resolution kò lè ṣe kíjà máa wà o. Bíjà bá dé o, ṣe ló yẹ ká parí ẹ̀, tó bá rú gùdù padà bí o.
Ẹ̀yin èèyàn mi, ṣe rí àpéjọpọ̀ wa, Ọlọ́run jọ yẹjú sí rere.
Àmín o.
A rí yẹjú ní tí bá ń fa wàhálà láàrin ọkọ àti ìyàwó gbogbo ìgbà tẹ́ẹ̀sẹ̀ gbéra yín lé, kì í ṣe ń tọ́da. Àbúrò mi èjìdé, ìyá adé yóò dà fún un. Wúlẹ̀wúlẹ̀ tí gbòǹgbò tí gbòǹgbò tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣàlàyé fún mi.
Bọ̀dá mi. Ẹ kú pẹ́ fún wa, ẹ sì ní dààmú. Ọmọ ìyàwó ò ní kan. Èmi ọmọ pàtó tí mo ṣe gan. Bí mo bá gbé gbá, ó ní n ò mà gbé. Bí mo gbáwo, wọn ò ní mà gbé. Bí mo bá pọn mi, wọn ò ní pé omi tó rú lọ́pọ̀ o. Bí mo gbálẹ̀, wọn ò ní gbà mọ́. Èmi ọ̀wá máa kókó tẹ́mi ṣe fún wọn o. Bóyá bẹ́ẹ̀ bá wá bí yẹn tẹ̀ tẹ̀ wọ́n nú, wọ́n lè sọ tí mo ṣe. Wọ́n bá sì ṣe pé bóyá nǹkan kan ní ó ń ṣẹlẹ̀ torí àwọn ọkùnrin sì ọ̀rọ̀ wọn, bí wọ́n bá ti ní rìnrìn kan pẹ́sẹ̀ gànà ká, oríṣiríṣi ọwọ́ wọn máa ń yọ àwọn ẹbí mi bí o.
Bàbá Adé, bàbá Adé.
Bọ̀dá mi, ẹ̀ wá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ní bẹ́ńlẹ̀ yìí.
Mo gbọ́ gbogbo ohun tẹ́ ẹ sọ. Ṣe rí ọ̀rọ̀ ọ̀dáradá ní sọ lẹ́nu, tí n bá sì ní kí n fún lésì, a máa jọ interview rẹ̀, mo lè lù pa.
Ẹ̀yin náà gbọ́rọ̀. Ẹ ṣe lù pa nígbà ìmọ̀ pẹ́ lù pa kí ẹ rẹ́sẹ̀ pé àsí.
Yóò dáa fún yín. Kí n má bàa wàá lù pa, kí n má bàa lù pa, mò ń bọ̀.
Àní ọ̀ sọ̀rọ̀ níbo ní.
Mo ní mò ń bọ̀.
Ìkànnì tó kàn kankan tí ó orí tẹ máa ṣe nù.
Àìṣe tó ń jẹ ọ̀rọ̀ oúnjẹ kọ́ yìí, ìtí máa bẹ́lẹ̀ ni ọ sọ.
Bí ìfún yín ló ń jẹ o, tó mi wá ẹja tẹ́lẹ̀ yín bí. Ẹ dákun, ìbéèrè kan mo fẹ́ bí yín, ìbéèrè ò sì fàjà, ṣé mo lè béèrè? Ẹ dákun, fún àwọn àwo tó wà nílẹ̀, àwo tó wà nílẹ̀, èwo ni ó dá kéèyàn fi sáàfù èèyàn pàtàkì ńbẹ̀, tó jẹ́ pé tó yẹ pé èèyàn gidi lè yan o, alálùbáríkè èèyàn òwúrọ̀ lè fi sáàfù èèyàn?
Ojúmọ́ tó yónú.
Èyí fine.
Fine.
Ṣé n tẹ́ fẹ́ sọ náà nù?
Bàbá wa.
Bàbá Adé.
Bàbá wa, ọ̀rọ̀ kan yìí, ẹ̀yin náà gẹ́gẹ́ bí ọkùnrin tó fẹ́ pàtàkì yín tẹ́ níyàwó lórí ètò ẹ̀ pé èwo lè gbóúnjẹ fún yín.
Tó bẹ́ẹ̀ bá jóbìnrin tó ti léèrè jáde, ilé ilé yẹn ó fi dóúnjẹ fún olórí ilé.
Bẹ́ẹ̀ ni. Ah, ah, kí wàá ló ṣe léyìí? Ẹ gbà wó òrígí náà ni.
Ọmọ èké ní ìlú ẹlẹ́yẹ dákun.
Ṣé wọ́n lé àwọn ajá wọn máa fi dóúnjẹ.
Ẹ wò ó, bàbá Adé, alátẹ̀lé ẹjọ́ rò ní.
Ẹ dákun jọ bàbá wa. Very good, èmi gan ni bingo nulẹ̀.
Bàbá Adé, kọkùnrin ó sì yẹ lẹ́jọ́ báyìí, kọkùnrin ó yẹ alátẹ̀lé ẹjọ́ rò.
Ìyàwó mi kò fi àwọn gidi sáfù mi inú ilé, ọmọ èdè ní sáfù mi. Ẹ wo orígí náà làwọn yìí, wọ́n fi ránṣẹ́ sí wa, wọ́n fi ránṣẹ́ sí wa láti Dubai. Kò rí ìlú kó fi gbóúnjẹ fún mi, àwọn tó fi gbóúnjẹ fún bingo, ibi tí ó bàbẹ̀ láfíìrè fún mi. Yóò wá bú àmàlà síbí. Òun àmọ́ rò kiri sọ́jà. Ṣé wọ́n ní àwọn tó jẹ́ àwọn gidi òríjìnà owó yìí? Pásítọ̀ wa ló fi ń sáfù ṣọ́ọ̀ṣì.
Ṣé ẹ wá pè ẹ sọ fún pé ètí fi ń sáfù yín o kò tẹ́ yín lọ́rùn, eléyìí ni kò máa lò fún yín.
Èyí ò ní káyọ̀ rí. Ó tún pa o.
Ìwọ lẹjọ́ báyìí láì sùn.
Ní sùúrù jẹ́ sọ̀rọ̀.
Ẹ bá mi wọ́ọ̀lù rẹ o.
Àmọ́ tí ń wọ́nu.
Ẹ bá mi wọ́ọ̀lù rẹ.
Ẹ ní sùúrù ẹ̀yin náà.
Kíyàwó mi kọ́ jí láàárọ̀ kùtùkùtù báyìí. Wàláhì súnmọ́ bí láìláì sílá kò ní kí mi. Yóò kàn dìde ń lọnu. Ṣùgbọ́n tó bá jẹ́ pé pásítọ̀ ṣọ́ọ̀ṣì wa ni. Ẹ wo, ó ti kúnlẹ̀ fún pásítọ̀ ni tó yẹ pé odidi wákàtí 3 tí dáàdì fi wà lórí fóònù, ìyàwó mi wà lórí ìkúnlẹ̀. Tó bá ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì, tó bá ń fọwọ́ inú ṣọ́ọ̀ṣì lọ báyìí, láti ta ṣọ́ọ̀ṣì yóò ti kúnlẹ̀, yóò kúnlẹ̀ lórí pẹ̀pẹ̀ báyìí. Dáàdì wa o, dáàdì wa, dáàdì wa o.
Kúnlẹ̀ fọkọ yín láàárọ̀.
Kò kúnlẹ̀ sí mi ní.
Ẹ bá mi ọmọ ẹ ní sùúrù Ọ̀rẹ́ ẹ̀ sọ pé ìsọ̀rọ̀ Ẹ bá ń béèrè lọ́wọ́ wọn.
Mọ̀ ń gbọ́, mọ̀ ń gbọ́.
Àwa méjèèjì la jọ sórí bẹ́ẹ̀dì wọn. Só tún wá ṣẹ̀ṣẹ̀ yẹ kí n dìde kí n kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì.
Ọ̀pọ̀ dáadáa ebe ẹjọ́ sùn ẹjọ́ jí ó kálukú sí mọ́.
Ọ̀pọ̀ dandan.
Bàbá àwọn Bàbá àwọn ẹ má jẹ́ àgọ́ sẹ́yìn kankan.
Kò pọn dandan.
Ẹsẹ̀ nìkan jí làárọ̀ kan mọ́
Àbúrò mi kò pọn dandan.
Ó padà
Ọ̀dà ẹjọ́ wọn là mọ́lẹ̀ fún yín. Ìyàwó mi ìyá Adé tẹ̀ ń wò yìí tó bá sọ pé pásítọ̀ wa bá wá sílé yìí, ìyá Adé ó mọ̀ kúnlẹ̀ bá ní ṣoṣo rárá. Dádì o, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o.
Ṣe rí ẹni àmì òróró Ọlọ́run, èèyàn Ọlọ́run, ó yàtọ̀ sí yẹn lásán. Wàláì, ó yàtọ̀ sí yẹn lásán.
Ṣé ẹ yàtọ̀ sẹ́yìn lásán?
Ẹ bẹ́ẹ̀ ni ó ṣe pán.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n pẹ́gbẹ́ mi lọ lórí inú ilé yìí.
Ẹ ní sùúrù fúnra yín. Ṣe ẹ ti gbọ́? Ebi ilé ọkọ tí ilẹ̀ ti wá tẹ wá dá sọ̀rọ̀ bí.
Ó ránṣẹ́ pè mí ni.
Ìtẹ́ fi wá ní sùúrù tẹ́ gbọ̀bọ̀rọ̀ ti jẹnu. Ṣe ẹ rí àtìwé mímọ́ Kùránì àti Bíbélì, kódà àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe sọ pé gbogbo ẹni bá ti jẹ́ èèyàn Ọlọ́run àtàwọn adarí ká máa bọ̀wọ̀ fún wọn. Sẹ́yìn àmì òróró lẹ́yìn sẹ́wọ̀n ní ìròyìn.
Ẹjọ́ fi yanjú fáínà tèmi rè. Ìyáde òun yóò kẹ́rù ẹ̀ lọ sọ́dọ̀ pásítọ̀. Pásítọ̀ ló mọ̀ fún olówó oúnjẹ, olóṣè mọ̀ sọ.
Ẹ lè kọ́ ìlú àwọn pásítọ̀.
Ìtí ìṣe mo sọ. Ó kẹrù.
Ọkọ yín lè lọ. Ẹ má lọ sí ìgbà
Ètò yẹn tún lè ní o ìgbẹ́jọ́.
Ọ̀rọ̀ rèé o.
Àwọn obìnrin míì wọ́n á mú ọwọ́ ara wọn báyìí, wọ́n á fi yọ kùmọ̀, wọ́n á yọ kóńdó, wọ́n á yọ jígà, wọ́n á yọ àdá, wọ́n á fọ́lé ara wọn.
Fúnra ara wọn.
Fúnra wọn ni. Ohun táwa náà jọ wò yìí, ó mú pásítọ̀, ó ń fi àwo àtọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá òfin gbẹ́bọ fún un. Ọkọ ẹ tó yẹ kó o máa fi kúnlẹ̀ bá sọ̀rọ̀, wọ́n sọkọ digbá àwíwọ́, ó ń fi ike tí ò gbọ́dọ̀ fi fún ọmọ ọ̀dọ̀ lóúnjẹ, ó fi ń fọkọ ẹ̀ lóúnjẹ. Àwọn awi ó ní ṣèbọkọ òun ni, tó bá jọkọ ẹ̀ tí wọ́n tó ní nǹkan ẹ̀ bá ti pọ́n lé, aráàta abẹ́ ẹ̀ pọ́n lé. Wọ́n á wá dé ṣọ́ọ̀ṣì, wọ́n á ti kúnlẹ̀ látẹnu ọ̀nà. Ẹ tí ò tó mọ́ bí lọ́mọ, dádì, bàá mi, wọ́n á máa pè bàbá mọ́mì. Wọ́n bá pàdé ń ta wọn lè pé bẹ́ẹ̀ o. Ẹ jọ kí náà ń perú nǹkan yẹn? Ojú ayé lè mérí sí. Ojú ayé ni o. Olùṣọ́ ṣọ́ọ̀ṣì mi gangan sọ pé ìwọ tó o bá pọ́n ọkọ ẹ lélé, tó bá wá ń kúnlẹ̀ dìdìrì fún àdúrà ẹ̀ nígbà.
Olúwa o.
Ọkọ ẹ ní ọkọ ẹ tó fẹ́ ẹ, òun gangan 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 ló yẹ kó jẹ́ ẹni tí wàá kọ́kọ́ máa súre fún, tó náà súre fún ẹ padà. Àmọ́ ẹ wá sọkọ digbá àwíwọ́. Bí ọkọ yẹn bá fẹ́ yàwó mi báyìí, ẹ wọ́n á máa bú o, wọ́n ló ń ṣàgbèrè.
Ṣe rí bàbá wa, Yorùbá ní ọ̀rọ̀ sùnùkùn.
Ojú sùnùkùn la fi wò.
Ọ̀rọ̀ sùnùkùn, ọ̀rọ̀ tó lọ́wọ́ wà lẹ̀ yìí, ojú sùnùkùn ní ẹja fi wò.
Ẹ jẹ́ á gbọ́.
Lóòótọ́ lóòótọ́, ó lè kù díẹ̀ sọ́wọ́ arábìnrin, ṣùgbọ́n tó ṣe dáa, ẹ tá a pè ní ẹni àmì òróró, a gbọ́dọ̀ pọ́nlé.
Ìyẹn pásítọ̀.
A gbọ́dọ̀ pọ́nlé.
Àmì òróró.
Ìjẹ́ mùsùlùmí o, ìjẹ́ Kírísítẹ́nì o,
Bíbí àwọn afá
a gbọ́dọ̀ fọ́ lọ́wọ́ tó bá tó sí wọn. Ṣùgbọ́n akáṣe nítorí àbọ̀ bàjẹ́ òjò wípé kó máa fi nǹkan tó dáa gbóúnjẹ fọ́kọ ẹ̀, kó máa pọ́n ọkọ rẹ̀ lé lásìkò tó bá yẹ kó pọ́n lé. Ṣùgbọ́n èèyàn kan sọ pé ká sọ àwọn ẹni òróró tàbí àwọn tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn ká sọ ní ẹ̀yẹ pẹrẹ o. Sí tó burú ká pọ̀ rẹ̀ lé o.
N tẹ̀ ń sọ àìláṣọ sọ fún wa ni pé gbogbo ọ̀nà tó ń rìn yẹn, ọ̀nà tó tọ́ náà ni.
Ohun tó kàn kù ojú pé kó máa ṣàpọ́nlé ọkọ ẹ̀, kó máa ṣàpọ́nlé ọkọ ẹ̀ ni wọ́n àbá bọ́ bá ṣe lè pọ́nlé. Wọ́n yẹn ò wá sọ pé kó yẹpẹrẹ ẹ̀ ń tá a pè ní ẹni àmì òróró.
Mi ò ní kó yẹpẹrẹ wọn bàbá, ẹ má ṣì mí gbọ́, mi sọ bẹ́ẹ̀. Kó pọ́n ọkọ rẹ̀ lé, ọkọ rẹ̀ lọ́lọ́run rẹ̀.
Sọ́ọ́lì ìsìn pé kó máa pọ́n ọkọ lé, ìgbẹ́ tá a pè ní ẹni àmì òróró, ẹni àmì òróró náà ni
ọ̀dà oko náà máa ń lápẹ̀rẹ̀. Lóòótọ́ lẹ́yìn náà sọ pé kọ́pọ́kọ́ ẹ̀ lé, ṣùgbọ́n ẹ̀yin ò sọ kó gúnlẹ̀ kó yè kó ìyàwó Ṣé ẹ mọ̀ pé àwọn ló yẹ kí wọ́n gbèsè yẹn?
bí alágbà ní àbúrò. Ẹ máa gbọ́, ẹ̀yẹ ẹ má gbèsè yẹn nìkan kan o. Ẹ̀yẹ fara ìbalẹ̀, a gbọ́dọ̀ fi ẹnu mi yé gbogbo ẹnu ká fi bá yẹn sọ̀rọ̀. Òye làgbà wò sẹ́rí Ọlọ́run níjẹ́ ni wọ́n dàrú. Àgbọ̀dọ̀ sọ tí ó dalé jẹ́, àgbọ̀dọ̀ sọ tí ó dalé rú.
Òkí ló má bàa dàrú lẹ́sẹ̀ sọ.
Yóò gbọ́dọ̀ dàrú. Ẹ tẹ́ ní sàpẹ́lẹ́ tí ń kúnlẹ̀ fún pásítọ̀ yìí, ẹjọ́ kúnlẹ̀ fún pásítọ̀, òun lọ́ máa ti ń rí lára pásítọ̀. Lóòótọ́ oríṣiríṣi pásítọ̀, àwọn pásítọ̀ kan àdó yẹ pé ọ̀tọ̀ níṣẹ́ tẹ́ ẹran wọn, ọ̀tọ̀ níṣẹ́ tẹ́ ń jẹ́, ṣùgbọ́n àwọn èèyàn dáadáa, àwọn èèyàn Ọlọ́run tá a pè àkàṣe àwọn.
Àwọn ilé ẹni Ọlọ́run ẹ̀jẹ̀ á pọ́n wọn lé.
Ẹ ṣe, Ẹ ṣe, Ẹ ṣe.
ẹ̀jẹ̀ á pọ́n wọn lé. ẹ̀jẹ̀ á pọ́n wọn lé.
Ọlọ́run ò ní fi ọ̀rọ̀ ẹnu wa, kò ní fi dá wa lẹ́bi, ọ̀rọ̀ kò ní bọ́ sá wa lẹ́sẹ̀.
Àmín, àmín.
Ṣe rí ọ̀rọ̀ nípa ẹ̀sìn, ó tó ń tá a gbọ́dọ̀ ṣọ́ra lórí ẹ̀ ní àpapà jùlọ nílẹ̀ kóòtù
Káàárọ̀ òjíire.
Wọ́n ti fẹ́ sí.
òjíire wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílé wọn ti tú lórí Àáfàá sọ pé,
Lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Pásítọ̀ sọ pé, babaláwo sọ pé,
babaláwo sọ pé, tí àtọ̀nà wọn sì ti bàjẹ́. Àwọn kan náà ni wọ́n sì jókòó sípò yẹn nínú babaláwo, nínú àáfàá, nínú pásítọ̀, tí wọ́n ń ṣe bí ò ṣe dáa.
Ẹ rí bá a ti sọ pé tó bá ti jẹ́ àwọn tòótọ́ tó yẹ pé a rí pé yẹn gidi ni ẹ o, àwọn paruparu pọ̀ o.
Ṣé wọ́n ṣe wọ́n kọ́ síwájú tòótọ́ pé tòótọ́ ni kọ́ máa dọ̀bálẹ̀ bó ń lọ
Ká mọ̀ wulẹ̀ fagùn, ṣe mọ̀ pé àwọn aráalé náà fẹ́ bá wa dá sí. Ẹ wá jẹ́ kí ẹnikẹ́ni tó bá fẹ́ dá sí, ẹ kàn tẹ àtẹ̀ránṣẹ́, ìbáà jẹ́ pé pẹ̀lú ohun ẹnu, ìbáà jẹ́ kíkọ, gbogbo yín náà ní kẹ́ bá wa
dá sí.
Ìyẹn sọ pé kẹ́ ẹ bú wa tá a bá ṣe tó kù díẹ̀ o, ìyẹn sọ kẹ́ ẹ bú wa o. Àwọn ẹ̀gbọ́n pa àwọn àgbà
Bọ̀dà wọn lè bú yín, wọ́n lè ẹ gbọ́, ṣé ká má bú wọn.
Wọ́n ṣe ní bú yín nígbà bá ló yẹ kéèyàn máa fọwọ́ gbá ọkọ rẹ̀ lórí.
Tèmi ni pé ká máa fún àwọn ọmọ wa tá a sìn lọ́ọ́lé ọkọ tàbí tá a gbéyàwó fún, ká máa fún ọ nímọ̀ràn gbogbo wa, ká máa pè nígbà àti fọmọ fọ́kọ tàbí àti sinmi fún ìyàwó àti fiálẹ̀.
Kájí wọn ó rí iná rí kùdìẹ̀kudiẹ síbẹ̀ láàrin àwọn olórí ẹ̀sìn.
Kí wọ́n jọ mọ̀ ẹ̀yìn ẹ̀ bá sì wà dá sọ̀rọ̀ wa, ẹ dákun, ẹ bá wa dá sí ibi tó wa bá kù sí díẹ̀, Ọlọ́run nìkan lọ́wọ́ ní mímọ́ báyìí lẹ́yìn máa pa àwọn àgbà kan ò tó lé.
Ẹ bọ̀dà ẹ wọ́n sọ̀yọ́ o, ẹ yóò bá ṣe dáadáa ẹ.
Ẹ júùsù ṣàgbà yín tó lé ni.
Ṣé àgbà mi ò tó tó lé ní mo ní sọ ní mẹ́wàá lé mọ́ráyè létí tó.
Kò tó lé, ẹ bẹ́ẹ̀ sọ sí yín ògbó yín, àgbà yín ò tó lé.
Lọ́nà.
Ẹni tí ò lóbi mọ́ ń kọ́.
Ẹ tí ò lóbi ọ̀la àgbà ọ̀ká
Ẹ fara yín balẹ̀.
Bàbá ẹgbẹ́ ẹ má ta wọn lẹ́nu ẹjẹ́ wọn sọ fún wọn náà.
Ẹ wo bí ẹjẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa, wọ́n ti fi ẹ̀sìn dà wá lọ́pọlọ rú nílẹ̀ kóòtù òjíire. Kò sì ságbo létẹ́ẹ̀dẹ̀ tẹ́ ẹ̀ ní bá ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta.
Kò sí.
Kí lẹ́wọ̀n àṣìṣe báyìí.
Ọ̀wọ̀ tó o bá ti fẹ́ fún pásítọ̀ àbá àfa àbí babaláwo ẹ fọ́kọ ẹ.
Ó tiẹ̀ ọkọ tiẹ̀ gbọ́dọ̀
Ọkọ nínú àkọ́kọ́, torí pé òun ló máa jẹ́ kí ilé tòrò. Tílé ẹ bá ń dùn, inú ẹ náà máa dùn. Àwọn tó bá lọ, inú àwọn ọmọ ẹ náà dùn. Ẹ̀kọ́ ò lọ fi ń kó àwọn ọmọ ńgbà tó bá ń fi ike ìṣanwó gbóúnjẹ fọ́kọ, tó ń kúnlẹ̀ fún pásítọ̀, tó ń náwó lórí ọkọ ẹ̀, tó ní tó ní ó ti fẹ́ mi.
Tó yẹ jẹ́ pé Mo ní ẹ̀bùn.
Mi ò lè lo ẹ Mi ò lè lo ẹ fọ́kọ mi.
Mo ní kọ́ lọ ṣàtúnṣe.
Ó ṣe nílò ẹ fọ́kọ ẹ.
Ṣàtúnṣe sáàrin o.
Ẹ bọ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bàbá. Bàbá tí
Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀ o. Kò tó gbọ́.
Bàbá.
Ọlọ́run nìkan lọ́ba tó gbọ́.
Tójú bá ń ṣe ìpín, tẹ́ ẹ̀ bá yọ kẹ́ ẹ fi ojú báyìí, ojú náà ò ní mọ̀ pé tó ń ṣe ò dáa.
Ẹ lè yàwó, ẹ lè yàwó kú lára ọkọ lọ́dọ̀.
Bọ́bá fún ẹlẹ́kẹ̀yìn ò ní ẹ̀ pé ìyàwó mi náà, bàbá, ìyàwó mi tó wà nílé, bẹ́ẹ̀ bá lé òun náà ní òkùnlẹ̀ gbẹ̀mí ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ọkọ rẹ̀ ọwọ́ rẹ̀ ló wà.
Ebi tó gbé kọ̀ọ̀kan lé ní àti pé kọ́ máa pọ́n lé.
Ọwọ́ rẹ̀ ló wà.
Ìyàwó tó jẹ́ pé ńgbà tá a jáde lé òun ní òsè oúnjẹ rẹ̀ fún wa gbogbo náà wúlò rẹ̀.
Fara mẹ́rin kan ẹ ti fara.
Ẹ fara mẹ́rin kan.
Ẹ fara mẹ́rin kan. Alẹ́ fara mẹ́rin kan.
Ẹ̀ tẹ́mi máa kó tọ́ ni ẹ̀ tẹ́yìn máa kó tọ́ ni ẹ sọ ẹ ẹ lè sáko tèmi ẹ sáko tèmi.
Ẹ wá wá ẹ wá kan gbé ẹnìkan ní kiri kan. Ẹ bá wa dá sí.
Ẹ̀yin sá Ẹ̀yin sá làgídí sá.
Ẹ bá wa dá sí.
Ẹ jẹ́ kan dá sí ẹ̀rìn tí wọ́n fojú kiri lónìí.
Bá wa dá sí.
Ẹ bá wa dá sí.
Ètò yẹn tún lè ní o ìgbẹ́jọ́. Conflict resolution kò lè ṣe kíjà máa wà o. Bíjà bá dé o, ṣe ló yẹ ká parí ẹ̀. Tó bá rú gùdù padà bí omi òkun. Ọ̀rọ̀ tó kọ òkè tó kọlẹ̀, ibo la máa gbé sí? Bókun ayé bá já o, báwo la ó ṣe so? Tó bá dàrú o, báwo la ó ṣe tún?